Inú wa dùn láti gbà yín padà lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Ẹ Kú Ọjọ́ Ìsinmi náà ló ń lọ lójú móhùnmáwòrán yín. Bẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ sí ẹ̀rọ móhùnmáwòrán yín, bẹ́ẹ̀ bá ṣẹ̀ darapọ̀ mọ́ wa lórí ètò, a sì tí ìrìn jìnnà. Abala àkọ́kọ́ náà la ṣe yanjú tán níbi tí a ti mú ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ wá sí ojú ìwòran yín. Abala abòmíì tí a tún wà náà ni ọ̀rọ̀ tó ń lọ lágboolé ìgbàgbọ́, ọ̀rọ̀ tó ń lọ, ọ̀rọ̀ tó kàn yín, ọ̀rọ̀ tó kàn mí, ọ̀rọ̀ tó kan olówó, ọ̀rọ̀ tó kan mẹ̀kúnnù, ọ̀rọ̀ tó kan ọkùnrin, ọ̀rọ̀ tó kan obìnrin, ọ̀rọ̀ tó kan ọmọdé tó sì kan àgbàlagbà, ọ̀rọ̀ tó kan gbogbo agbo ilé ìgbàgbọ́ pátápátá, gbogbo àwa Kìrìsìtẹ́nì, gbogbo àwa tí a ní àmọ́ Ọlọ́run, gbogbo àwa tá a ti dọ̀mọ́ Ọlọ́run, ọ̀rọ̀ yìí kàn wá. Ẹ̀ kí la máa ṣàgbéyẹ̀wò rẹ̀? Ìkan nínú gẹ́gẹ́ bí mo ti láti bí ọ̀sẹ̀ tí ó kọjá náà ni mo ti ń fi léde pé bí a bá rí ọ̀rọ̀ tó rú yín lójú lágboolé ìgbàgbọ́ tí ẹ sì fẹ́ kí a fi Bíbélì tàn mọ́lẹ̀ sí, tàbí tí ẹ fẹ́ kí a yànnàná rẹ̀, bí a bá rí ohun kankan tí ó ń kọ yín lóminú lágboolé ìgbàgbọ́, bóyá àwọn nǹkan kan tí ó ń ṣẹlẹ̀ tó sì ń kọ yín lóminú tí ò yé yín, tẹ́ fẹ́ kí a tàn mọ́lẹ̀ sí lórí ètò yìí, tàbí tí ẹ tí ẹ tí tí òye rẹ̀ òye yín tẹ̀sí yín bí àdìtú kan nínú Bíbélì tí ẹ fẹ́ kí a tú fún yín, kí a ṣàlàyé rẹ̀, torí rẹ̀ la ṣe gbé abala yìí náà kalẹ̀ pé ọ̀rọ̀ tó ń lọ lágboolé ìgbàgbọ́, kí a sì ṣe kí a tan ìmọ́lẹ̀ sí, kí òye kí ó lè yé gbogbo wa papọ̀. Olùṣọ́ àgùntàn tí wọ́n mọ̀ bá wa yànnàná ọ̀rọ̀ tí ó ń lọ fún ti tòní, àwọn náà ni Olùṣọ́ àgùntàn Henry Akínsẹ̀yìnwá. Ẹ mọ̀ kú kalẹ̀.
Ẹ ṣé, olóòtú.
Ẹ bá kí gbogbo àwọn ọmọ Ọlọ́run káàkiri àgbáláyé pé ọjọ́ ìsinmi.
Ẹ̀yin ará ilé, ẹ̀yin ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé, ẹ kú ọjọ́ ìsinmi ò ṣé àlàáfíà la wà? Àlàáfíà Ọlọ́run á máa jẹ́ gbogbo wa.
Àmín. Ẹ ṣeun, Olùṣọ́ àgùntàn Henry. Ọ̀rọ̀ tó ń lọ tí a fẹ́ mú wá sójú ìwòran àti sétí ìgbọ́ àwọn èèyàn lónìí, òun náà ni ìbéèrè tí ìránṣẹ́ Ọlọ́run kan, ìkànnì àwọn arákùnrin wa lórí ètò yìí tán máa ń wo ètò yìí dáadáa, ni wọ́n fi ìbéèrè ọ̀hún ránṣẹ́ tí wọ́n sì fẹ́ kí a tan ìmọ́lẹ̀ sí i. Bí ẹ bá wò lọ́tún, bẹ́ẹ̀ wò lósì káàkiri báyìí, rí i pé àwọn ilé ìjọsìn tí í ṣe ti Kìrìsìtẹ́nì ni wọ́n ti ní àwọn iléèwé ẹ̀kọ́ gíga káàkiri tí a mọ̀ sí yunifásitì lédè Gẹ̀ẹ́sì, bóyá yálà yunifásitì ni tàbí polytechnic ni tàbí college of education, tó sáà jẹ́ wípé tertiary institution tí ó jẹ́ pé àwọn ilé ìjọsìn Kìrìsìtẹ́nì ni wọ́n gbé àwọn iléèwé ọ̀hún kalẹ̀. Ìbéèrè arákùnrin ọ̀hún tó sì jẹ́ àkòrí gbòòrò wa lónìí tá a máa ṣiṣẹ́ lé lórí, òun ni wípé wọ́n ní kí ni èròǹgbà ìdásílẹ̀ àwọn iléèwé ọ̀hún? Kí ni àwọn olùdásílẹ̀ iléèwé ọ̀hún, àwọn ìjọ Ọlọ́run tí wọ́n dá àwọn iléèwé yìí kalẹ̀, pé kí ni èròǹgbà àwọn gan tí a lè pè ní objective lédè Gẹ̀ẹ́sì? Kí ni èròǹgbà àwọn tí wọ́n fi dá kalẹ̀? Wọ́n wá béèrè béèrè méjì lábẹ́ rẹ̀ pé ṣé torí owó ni, kówó ba lè wọlé ni, tàbí láti dáàbò bo àwọn ọmọ Kìrìsìtẹ́nì kúrò nínú ìṣe ti ayé? Eléyìí ni ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ wa. Wọ́n wà á, mo fẹ́ kí a tọpinpin rẹ̀ dáadáa ká tàn mọ́lẹ̀ sí. Olùṣọ́àgùtàn, ẹ jẹ́ n kọ́kọ́ béèrè eléyìí. Mo sọ lẹ́ẹ̀kan kó tó di pé adé abala yìí pé abala yìí yóò fẹ́ farajọ tí a sọ ṣáájú ní abala àkọ́kọ́ tí a pè ní ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́, rí pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iléèwé Kìrìsìtẹ́nì la ṣiṣẹ́ náà lé lórí. Eléyìí náà wá sọ̀rọ̀ nípa àwọn iléèwé gíga tó ń ṣe ti Kìrìsìtẹ́nì, pé kí ni èròǹgbà gan tí àwọn missionary, bí a ká bẹ̀rẹ̀ láti bẹ̀, tí wọ́n fi gbé iléèwé kalẹ̀? Kí ni èròǹgbà tí àwọn ìjọ Ọlọ́run kọ̀ọ̀kan ní ìsinyìí tí wọ́n fi gbé iléèwé ẹ̀kọ́ gíga kalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ẹ ṣé, olóòtú. Èròǹgbà tó dáa ni àwọn missionary ní níbẹ̀rẹ̀ nígbà tó ń gbé iléèwé gíga kalẹ̀. Ṣe mọ̀ pé nígbà tá a bá sọ̀rọ̀ nípa missionary, àwọn òyìnbó aláwọ̀ funfun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ilé ọ̀rọ̀ bí ẹ̀kọ́ ọ̀fẹ́ bí wọ́n kọ́ iléèwé wá.
Bẹ́ẹ̀ ni, A gbé iléèwé kalẹ̀ lẹ́kọ́ ọ̀fẹ́.
Ìdí tán dẹ̀ fi gbé ìwé iléèwé kalẹ̀ ni pé nílẹ̀ aláwọ̀ dúdú ń gbà yẹn, a jẹ́ òpè nípa ẹ̀kọ́, a ò máa kọ àmọ́ kà. Kò wá rọrùn fáwọn òyìnbó láti bá wa sọ̀rọ̀ lédè òyìnbó, so wọ́n láti máa gba ẹnìkan tó lajú, tó máa jẹ́ ògbufọ̀.
Tó máa jẹ́ ògbufọ̀.
Ẹnìkan dẹ̀ máa jẹ́ ẹnìkan nínú ẹgbẹ̀rún ènìyàn ló máa lè jẹ́ ògbufọ̀ fún òyìnbó yẹn. Kò jẹ́ kí àti kéde ìrere kó rọ̀ wọ́n lọ́rùn. Wọ́n rò pé ọgbọ́n ọ̀nà ọ̀la lè gbà tí nǹkan tá a fẹ́ ṣe tá lè fi rọ̀ wọ́n láì lọ, tá lè fi nǹkan tá à ń sọ tá a fi yé wọn. Wọ́n wá bẹ̀rẹ̀ ilé ìwé. Ilé ìwé yẹn gbà yẹn, bó lówó bó lówó, àyè wà fún ẹ láti wọlé. Wọn ò gbé kalẹ̀ torí owó tán fẹ́ nígbà yẹn, torí pé kán lè ráyè káwọn ilé kán lè ní ìmọ̀, kán lè mọ̀ ọ́ kọ, kán lè mọ̀ ọ́ kà, wọ́n á lè mọ̀ Bíbélì kà. Tá a bá máa sọ̀rọ̀ lóyìnbó, wọn á lè gbọ́ nǹkan tó yìnbó sọ, bó tẹ̀ jẹ́ go and come náà gbọ́ ńbẹ̀. Ìyẹn náà ara ẹ̀ náà ni. Torí ẹ̀ náà ṣe gbé ilé ìwé yẹn kalẹ̀.
Bó tẹ̀ jẹ́ pé owó náà wọ́n fi ń túléèwé ṣe ń gbà yẹn. Ṣe mọ̀ pé àwọn olóyìnbó táwọn gbà, wọ́n ti ní ètò ọrọ̀ ajé tó dáa, wọ́n dẹ̀ ti múra sílẹ̀ pé o níwọ̀n ìgbà tó yẹ pé èròǹgbà ni pé láti ṣe ìhìnrere, láti jèrè ọkàn ara bíi a ní láti sacrifice àti pé ká fi ara wa jì láti rí pé à ń tọ́jú àwọn ọmọ ẹbí wọn tiẹ̀ rówó gidi san, ká rí i pé àwọn ọmọ yìí lẹ́kọ̀ọ́.
Wọ́n lẹ́kọ̀ọ́.
Èrèdí tí missionary nǹkan tó ń ṣàn náà títí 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 nìyẹn, tó yẹ pé àwọn èèyàn tí a fi rí àwọn missionary school, àwọn ìjọ iléèwé missionary, wọ́n fẹ́ kí ẹ̀kọ́ tá a bá ń kọ́ àwọn ọmọ ẹ̀ kó máa hàn nínú ayé wọn. Ohun àkọ́kọ́ ni òun ló bí eléyìí tó fẹ́ di wàhálà sílẹ̀ báyìí, wípé eléyìí tá a kọ́ sọ tán sọ lẹ́ẹ̀kan wípé school kan pé ìjọba ti fẹ́ máa ó fẹ́ máa yí àdéhùn padà pé káwọn dandan èkó àwọn missionary ò ní gbà, nítorí pé èrèdí tá a fi gbé kalẹ̀ gangan ni pé wọ́n fẹ́ kí ìṣe Kìrìsìtẹ́nì kó wà lára àwọn ọmọ tí wọ́n bá ń kọ́. Torí ẹ̀ fi jẹ́ pé iléèwé Kìrìsìtẹ́nì kò kí fi bẹ́ẹ̀ pọ̀ láyé àtijọ́, pé káwọn èèyàn lè ráyè káráyè wọlé. Wọn ní sọ pé owó yẹn ni ò sí ló jẹ́ kán lè wọ irú school bẹ́ẹ̀. So èrèdí tá fi gbé missionary school kalẹ̀ ni pé kán bá lè ká lè rí ìgbé ayé Kìrìsìtẹ́nì láyé àwọn ọmọ tó bá ń lọ bẹ̀.
Ká lè rí ìgbé ayé Kìrìsìtẹ́nì ní ayé àwọn ọmọ tó bá tó ń bẹ́ẹ̀ ni.
Èrèdí gangan nìyẹn.
Kí wá ní èrèdí tí a fi wá gbé àwọn ilé ẹ̀kọ́ gíga táwọn ilé ìjọsìn ẹgbẹ́ gbà tí àwọn missionary yẹn ń gbà tán wá bí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ilé ẹ̀kọ́ girama ni wọ́n lórí ọ̀fẹ́ láti bá wa gbé kalẹ̀. Nígbà tó sì di wípé Nàìjíríà gbòmìnira, tó di wípé àwọn èèbó padà, táwọn missionary náà rí pé kò sì sígbà kankan táwọn missionary kan ti, torí ìyàtọ̀ wà láàárín àwọn èèbó amúnisìn àtàwọn missionary. Àwọn èèbó amúnisìn ọ̀tọ̀, àwọn ò bá ìhìnrere wá ń tiyan, àwọn wá ṣòwò ẹrú ni. Ṣùgbọ́n àwọn èèbó tó mú ìhìnrere wá, missionary, ìfẹ́ ni wọ́n mú wá. Àwọn sì wọ́n kó rojú sí àwọn tí ń ṣe òwò ẹrú ńgbà náà. Àwọn méjèèjì wọ́n tiẹ̀ wọ́n ọ̀tá ni àwọn méjèèjì jẹ́, wọ́n máa ń takora wọn ni, torí àwọn oní ìhìnrere, àwọn missionary tán jẹ́ ìbú wọn, wọn kì í gbà fún àwọn èèbó amúnisìn tí wọ́n wá. Ẹ sì rí wípé gbà táwọn missionary wọn bá sì ti dá ilé ìwé kalẹ̀, tí wọ́n bá sì ti fi àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ti dá lẹ́kọ̀ọ́ ńbí, tó jẹ́ ilẹ̀ adúláwọ̀ ńbí, tó jẹ́ èèyàn dúdú, tó sì ti kọ́, tó ti rí wípé ẹni yìí bó ti gba ìrere Kristi gbọ́, ni wọ́n bá yọ̀ǹda irú ilé ìwé ọ̀hún fún ìjọ tí wọ́n bá dá kalẹ̀. Wọ́n tó bá ti wọn lọ, torí missionary làwọn, wọn ò dúró lójú kan. Ajíhìnrere bí iṣẹ́ tèmi náà ṣe, láti ìletò kan sí ìletò ibòmíì, láti ìlú kan sí ìlú ibòmíì, láti orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè ibòmíì. Àwọn missionary yẹn gẹ́gẹ́ wọn ò jókòó, wọ́n fi ìṣàkóso sí ọwọ́ àwọn Kìrìsìtẹ́nì, àwọn tó bá ti gba Jésù lólúwa tó lùgbàlà ní wọ́n fi lẹ̀ lé lọ́wọ́ ń bí. Látìgbà náà ni àwa rí i pé ìjọ bẹ̀rẹ̀ sí ń jáde lọ́tùn lósì, tí ìjọ ń pọ̀ sí, tí ìjọ sì ń dàgbà sókè. Ní ìsìn tí àwọn ìjọ Ọlọ́run wá ń gbé ilé ẹ̀kọ́ gíga kalẹ̀, àti rí Anglican ní tiẹ̀, Methodist ní tiẹ̀, ìjọ CAC, Christ Apostolic Church, ó ní tiẹ̀, àti bẹ́ẹ̀ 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 tá a lè kà tán. Ìjọ Ìràpadà, Redeem, àwọn náà ní tiẹ̀.
Ìjọ Winners.
Ìjọ Winners, lóríṣiríṣi bẹ́ẹ̀ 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 tó ń kálukú tán ní yunifásitì tiwọn tí ṣe ilé ẹ̀kọ́ gíga. Kí wá ní èròǹgbà wọn nípa gbígbé ẹ̀kọ́, gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹni ìbéèrè pé ṣé tìtorí owó ni, tàbí kí a lè dáàbò bo àwọn ìṣe àwọn ọmọ wa pé kó má bàa jọ ìṣe ti ayé, gẹ́gẹ́ bí ẹ ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan àti gbọ́tọ̀ wọn missionary? Ṣùgbọ́n nísìn tí àwa Kìrìsìtẹ́nì gangan ní orílẹ̀-èdè, kí lè èròǹgbà wa láti gbé àwọn ilé ẹ̀kọ́ gíga wọn láti gbé kalẹ̀?
Ẹ ṣe olóòtú, mo fẹ́ ká lọ sí ká wo Bíbélì fún ìpìlẹ̀ ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí.
Ọ̀dà.
Torí orí ẹ̀ la máa gbé àwọn ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí kà. Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 2 yẹn.
Iṣẹ́ Àpọ́sítélì orí
Tá bá bẹ̀rẹ̀ láti orí 2, tá bá bẹ̀rẹ̀ láti orí 41, a kà síwájú díẹ̀.
Orí 39, verse 39.
Lé lógójì, 41.
41, Act 2:41. Ó ní nítorí náà àwọn tí ó sì fi ayọ̀ gba ọ̀rọ̀ rẹ̀, a baptisi wọn ní ọjọ́ náà, a sì ka ìwọ̀n 2,000 ọkàn kún wọn. Ẹsẹ̀ 42, wọ́n sì dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn àpọ́stélì àti ní ìdàpọ̀, ní bíbu àkàrà àti nínú àdúrà.
Ẹ bá mi kà sọ ilé ẹ̀sìn.
Ó ní ẹ̀rù sì bà gbogbo ọkàn, iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì púpọ̀ ni a ti ọwọ́ àwọn àpọ́stélì ṣe. Ní ẹsẹ̀ tí ó tẹ̀lé, ẹsẹ̀ 44, ó ní gbogbo àwọn tí ó sì gbàgbọ́ wà ní ibì kan, wọ́n sì ní ohun gbogbo ṣọ̀kan. Ní ẹsẹ̀ 55, ó ní wọ́n sì ń ta ohun ìní àti ẹrù wọn, Wọ́n sì ń pín wọn fún olúkúlùkù gẹ́gẹ́ bí ẹnikẹ́ni tí í ṣe aláìní. Ní verse 46, àbí akádànù ló bẹ̀?
Ẹja jẹ́ kí n sọ sí.
Ẹsẹ̀ 46, ó ní wọ́n sì fi ọkàn kan dúró ní ojoojúmọ́ nínú tẹ́ḿpìlì àti ní bíbu àkàrà ní ilé, wọ́n sì fi dídùn ọkàn àti ọkàn jẹun.
Ó ti tó. Ó ti tó, ẹ ṣe olóòtú. Ó tiẹ̀ jẹ́ pé ní ìpìlẹ̀, nígbà tí ìrere bẹ̀rẹ̀, bá ṣe gbé kalẹ̀ lélẹ̀, wọ́n ní ohun kan ní gbogbo ohun ní ìṣọ̀kan. Gbogbo wọn tán fayọ̀ gba ìrere náà, ìtara yẹn wà. Àwọn tó lè gan tà, wọ́n tà, wọ́n kó gbogbo ẹ̀ wá, wọ́n kó síwájú àpòsítélì, wọ́n wá kó fún wọn pé ẹ pín fáwọn tó bá nílò ẹ̀. Ó ní gbogbo wọn, gbogbo kò sẹ́ni tí ò ní, àtẹni tí ò ní, àtẹni tó ní, gbogbo wọn náà ní. Ṣùgbọ́n mo rí pé record yẹn, ìbẹ̀rẹ̀ yẹn ló wà. A gbọ́ pé subsequently àwọn èèyàn ń ta nǹkan wọn ṣiṣẹ́ pé ṣé mọ̀ pé lára àwọn ọmọlẹ́yìn Jésù òní Luke wà. Bó tilẹ̀ pé kò sí lára apostle, but Luke, Dr. Luke, ìkan náà ọmọlẹ́yìn Jésù ó ní ẹ̀kọ́ tó kọ́ kó tó di dókítà.
Oníṣègùn.
Pétérù tó jẹ́ olórí àwọn ọmọlẹ́yìn tí wọ́n fi kọ́kọ́rọ́ ìjọba lé lọ́wọ́, kò ka dò, kò mọ kankan, apẹja ni. Ó sì ní ìyẹn ò sì yọ ipa tiẹ̀ kúrò nínú ìrere. Johannu, gbogbo wọn bẹ́ẹ̀ ló ní ẹ. Paul tó wá jẹ́ akẹ́hìndé, tó wá dàbẹ̀ pé akẹ́hìndé gbẹ̀gbọ́n yìí, ó ka ìwé gẹ́gẹ́ bíi lọ́ọ̀yà. Personal development tiẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tá a bá dé àárín ara wọn, orúkọ kó Á wá fi ìfẹ́ hàn.
Wọ́n á di ara kan.
Ẹni tó jẹ́ lọ́ọ̀yà kò ní sọ pé tó bá sọ̀rọ̀ kọ́rọ̀ mo lè sú ẹ, kò ní sọ bẹ́ẹ̀.
Ẹnìkan ò bá jẹ́ ẹnìkejì lọ.
Dókítà ò ní sọ pé ọ̀ tó bá tẹ́ ààrẹ àtàrẹ ọ̀bá dáhùn sí bẹ́ẹ̀ mọ́ kí abẹ́rẹ́ dún ẹ́ǹdì. Kò sọ bẹ́ẹ̀, wọn ò ní sọ bẹ́ẹ̀. Wọ́n wà ní ìṣọ̀kan, wọn ò ríra wọn bẹ́ẹ̀ ni pé pàtàkì.
Wọn ò ju wọn ríra wọn jura wọn lọ.
Ẹ̀dá pé wọ́n jura wọn lọ. So mo fẹ́ mú wá sí eléyìí tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìjọba gbé kíní kan kalẹ̀, wọ́n pè ní Universal Basic Education, that is, gbogbo ọmọ orílẹ̀-èdè gbọ́dọ̀ ní ẹ̀kọ́ bó ti kó kéré mọ́.
Education. ẹ̀kọ́
Eléyìí tó kéré jù ní ẹ̀kọ́, ó ti jẹ́ primary to secondary àbí primary, kó gbọ́dọ̀ wọ́n fẹ́ make sure pé gbogbo agboolé ló ní ọmọ wọ́n kọjá lábẹ́ ẹ̀kọ́ ní tó wá kéré tó kọjá primary
pé wọ́n kọjá lábẹ́ ẹ̀kọ́. lórí èjò orí pé ìwọ èmi náà kẹ́kọ̀ọ́ yìí, èmi náà gbogbo
kò sí bó ṣe tòṣì tó pé o mọ o gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ yìí yẹn, universal basic. Now, nígbà tá a bá dé tí ìjọ àwa Christian tí wọ́n ń dá lẹ́sìn tó jẹ́ university, ṣé mo wí pé mo gbé òṣùbà káre fún àwọn tó dá university lẹ̀, torí àti dá university lẹ̀ kò rọrùn.
Kì í ṣe tó rọrùn.
Kì í ṣe ẹrù ọmọdé rárá.
Rárá.
Kì í dẹ̀ ń ṣe eré ọmọdé.
Rárá.
So ó nílò owó, ó dẹ̀ nílò àkìtìyàn. Nǹkan tó wá torí mo rí pé èròǹgbà tán fi dá yunifásitì lẹ̀ náà kò yàtọ̀ sí pé wọ́n fẹ́ kí ìgbé ayé Kìrìsìtẹ́nì kó máa hàn ayé àwọn ènìyàn. Síbẹ̀síbẹ̀ náà, wọ́n nílò owó láti lè máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yẹn. Torí ẹ̀ ni wọ́n fi máa ń fi owó ní owó gbọ́dọ̀ wà lára nǹkan. Ìwọ tó bá fẹ́ lọ sí yunifásitì tó yẹ ti Kìrìsìtẹ́nì tó ti gbé ìṣirò lé pé tí ọmọ mi bá lọ sí yunifásitì Kìrìsìtẹ́nì, pé yàtọ̀ sí pé ẹ̀kọ́ ìwé tó máa kọ́, ìwà ọmọlúwàbí máa hàn lára ẹ̀, ìgbé ayé Kristi máa hàn lára ẹ̀, á jẹ́ kí ọkàn òbí balẹ̀. So mo rí pé èròǹgbà tí wọ́n fi gbé kalẹ̀ ni pé kí ìwà Jésù Kristi, àwòrán Jésù Kristi kó máa hàn lára wọn, kó hàn lára wọn.
àwòrán Kristi kó hàn lára wọn. Torí àwọn là ń pè ní Kìrìsìtẹ́nì. Ẹni tí àwòrán Kristi hàn lára rẹ̀ òun ni Kìrìsìtẹ́nì, pé eléyìí ti Kristi lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni sà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn tó dá yunifásitì ilẹ̀, ara àwọn ọmọ church yẹn náà máa lò bí lecturers, bí àwọn tó máa jẹ́ bó jẹ́ provost, bó jẹ́ VC, tó máa ṣiṣẹ́ ńbẹ̀.
àwọn tó máa ṣáàjò tó máa ṣiṣẹ́ ńbẹ̀.
Àwọn ará church náà máa lò, tá máa fún lówó pé ká máa kọ́ ẹ̀kọ́ yìí.
Bẹ́ẹ̀ni, táwọn máa sì máa gbowó oṣù.
Táwọn sì máa gbowó oṣù. Ẹni tó bá fẹ́ kí ọmọ òun ní ẹ̀kọ́ tó yè kooro, á fẹ́ kàn gba olùkọ́ tó yè kooro. A lè rí pé a jẹ́ Kìrìsìtẹ́nì báyìí pé ìjọba ọ̀run là ń lé, ká ọpọlọ wa mọ̀ pé ká má ka ẹ̀kọ́ tá a máa fi gbélé ayé yìí, nítorí pé ẹ̀kọ́ kan la máa ní ká tó lè gbélé ayé yìí.
Bẹ́ẹ̀ni, ẹ̀kọ́ sì ṣe pàtàkì.
Ẹ̀kọ́ sì ṣe pàtàkì. So torí ẹ̀ náà wọn mo ṣe rí pé àwọn ìjọsìn tí wọ́n fi ń ní, tí wọ́n fi ń gbowó, àwọn kan máa ń sọ pé bẹ́ẹ̀ wọ́n ń gbowó tabua. Lóòótọ́ kò wọ́n kan máa gbowó tabua, ṣùgbọ́n mo rí pé nígbà tán gbé ìṣirò lé tábàlà ní gbowó báyìí, báwo la ṣe fẹ́ rọrùn? Ṣé a máa lè pẹ́ lẹ́nu iṣẹ́ yìí? Tá a bá dẹ̀ sọ pé àní pẹ́, ṣé a máa lè lo ṣé a máa lè meet up pẹ̀lú standard tó wà ní society lọ́wọ́lọ́wọ́ báyìí?
So nǹkan tèmi rò pé àwọn kan máa ń ṣe tó jẹ́ ojúlówó tí mo rí pé tínú mi máa ń dùn sí ni pé àwọn ìjọ kan wà tó yẹ pé tó bá rí pé ọmọ ìjọ wọn ní ẹ̀tọ́ dẹ̀ ní Jésù tòótọ́, tán dẹ̀ rí pé ẹ̀ ní ìṣe déédéé níwájú Ọlọ́run, tí ọmọ yẹn dẹ̀ ṣetán láti kàwé, bí ó ti ka primary school, ó ti ka secondary school, wọ́n ti rí result ẹ̀ pé ọmọ yìí good, ó mú gbogbo pépà ẹ̀, ọpọlọ ẹ̀ pé wọ́n lè subsidize fún àwọn tó jẹ́ ọmọ ìjọ wọn. Kọjú tí yunifásitì náà sọ, kì í ṣe ọmọ ìjọ nìkan ló ń lọ sí yunifásitì o, rárá o.
Bẹ́ẹ̀ ni àwọn
Àwọn ọmọ ń wá láti overseas gan tí wọ́n wá jọ tí wọ́n ò ní Jésù gan.
Àwọn ọmọ mi gan tí èso ọmọ ẹ̀sìn Bẹ́ẹ̀ ni, tí wọ́n tiẹ̀ kì í ṣe Kìrìsìtẹ́nì.
Tí wọ́n tiẹ̀ kì í ṣe Kìrìsìtẹ́nì rárá, tí wọ́n tí wọ́n máa darapọ̀ mọ́ wọn.
tó jẹ́ pẹ́sìn mi ọ̀tọ̀ lẹ̀sìn Wọ́n wá kẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni.
Ṣé get me, sir? So tí wọ́n bá fẹ́ ran ọmọ ìjọ wọn lọ́wọ́ wọn, nítorí pé ilé ìjọsìn ló ní yunifásitì, pé àtiwọ́ tó mú, àtiwọ́ tó mú, ṣáà máa bọ̀, ká mọ̀ pé a máa rọ yín síbẹ̀ lọ́fẹ̀ẹ́.
Lọ́fẹ̀ẹ́ pé àdúgbò.
Kò ṣeé ṣe káwọn máa tanra wa jẹ, kò ṣeé ṣe. Ṣùgbọ́n àwọn tó bá mọ̀wé, àwọn ọmọ tẹ́ bá ti study, tẹ́ ti wo àwọn ìyá wọn, tá irú ọmọ yìí pé àwọn wọ̀nyí ṣe déédéé níwájú Ọlọ́run lóòótọ́ lẹ ní ìní Kristi, tí ọmọ yìí dẹ̀ ní ìfẹ́ ìwé kíkà, tẹ̀dẹ̀ inú ayé pé ọmọ yìí mọ̀wé, tá bá gbé tá a bá náwó lórí, kò lè ṣòfò. Irú ọmọ bẹ́ẹ̀, bó jẹ́ 100, bá jẹ́ ₦100 lẹ́ ń gbà lọ́wọ́ àwọn ọmọ tó ń wá láti ta, tí wọ́n ní Kristi, wọ́n kà wá rí ẹ̀mọ́ bí wọ́n ní Kristi, bí wọ́n ní Kristi, tí wọ́n wá láti ta, ẹ ní láti subsidize ẹ̀. Wọ́n máa subsidize rẹ pé wọ́n lè gba 70 àbí 50 gan lọ́wọ́ ọmọ.
Kì í tó á fi mọ̀ pé ẹni yóò lówó lọ́wọ́.
Wọ́n mọ̀ pé kò lówó lọ́wọ́.
Ṣé olùṣọ́àgùtàn, ní tẹ́ ẹ̀ ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀ṣẹ́ ẹ̀ ń fìdí ẹ̀ múlẹ̀ pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náwọn yunifásitì, àwọn ilé ẹ̀kọ́ gíga?
Bẹ́ẹ̀ni. Ó wà. Ó wà. Ó ti yẹ kí gbogbo wọn kọ́. Ó wà láwọn ìjọ kọ̀ọ̀kan mẹ́ẹ̀ tí mo gbọ́ recently wípé ìwọ tó bá ti mọ̀ tó bá rí pé
Tó bá rí pé bó ṣe ṣe gan kí scholarship gan máa wà fún àwọn èèyàn kọ̀ọ̀kan.
Scholarship náà la pè é. Ìkan wà tó jẹ́ full scholarship, ìkan wà tó jẹ́ pé half ni.
Àyò kàn sanwó díẹ̀.
Wọ́n kàn kọ́ gbé, wọ́n á gbé record yín jáde. Ìgbà ọ̀lẹ́ fàyè yín fún Jésù, wọ́n fẹ́ mọ̀ ṣe lóòótọ́ lẹ́ni jẹ́ ní o. Pásọ̀ tó jórí ìjọ yín gangan ló máa testify sí. Attestation máa wà láti ọ̀dọ̀ pásítọ̀ olórí ìjọ yẹn pé ẹni o, mo ti mọ̀ ọjọ́ báyìí ló fi ayé ẹ̀ fún Jésù.
Mo mọ̀ dáadáa.
Mo dẹ̀ mọ̀ pé láti ìgbà tó ti fi ayé ẹ̀ fún Jésù yẹn o, kò wẹ̀yìn wò rí. Ọmọ yẹn dẹ̀ mọ̀wé tó ṣe déédéé nínú ìwé ẹ̀, oníwèé mọ̀ tẹ́ bá lè ràn án lọ́wọ́. Tí lẹ́tà bá tọ́ láti ọ̀dọ̀ pásítọ̀ yẹn, wọ́n á forward ẹ̀ sókè. So wọ́n wá wò, wọ́n wá gbé yẹ̀wò, wọ́n wá fẹ́ wá mọ background ọmọ yẹn. Ṣé wọn òbí ẹ̀ lówó láti lè take care, àbí àwọn òbí ẹ̀ ò lówó? Wọ́n á mọ̀. Tábàjọ́ wájú wọn tí òbí ẹ̀ ò lówó, táwọn rí pé ẹni ò lè, àwọn òbí ẹ̀ ò lè take care ẹ̀, wọ́n lè take care up kan fún àwọn fún ní scholarship pé kò mọ̀ pé fún ọdún báyìí pé wùwà tó bá fẹ́ pé máa lọ, pé bí ó lè jẹ́ tuition fee náà máa bá san. Àwọn àti àti wọ́n fẹ́ lò ní kinní, wọ́n lè ní. So ìyẹn depend bá gbára ìjọ yẹn bá ṣe gbé kinní yẹn sí. Wọn kan wà tó yẹ pé wọ́n á kàn subsidize owó wọn ni, pé tuition tá a bá gba ₦100 lọ́wọ́ wọn tó kù, àgbà ₦7 lọ́wọ́ yín, torí pé òun ṣe déédéé, ọpọlọ ẹ̀ dẹ̀ pé ó mọ ìwé yẹn, ká fi ràn ẹ́ lọ́wọ́. So ṣùgbọ́n àwọn ìjọ kan wà tí wọ́n rán yàn.
Wọ́n rà pé bóyá n tó jẹ́ èrò n tó fa tí ẹni fi ìbéèrè ránṣẹ́ gan nu.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀bí aká tó lọ sápá abọ́ ẹ̀ pé àwọn tí ò tó dàbí ẹni wípé wọn ò kò tiẹ̀ sí scholarship, kò tiẹ̀ sí irú attestation, irú ilé ìtẹ̀mú alẹ́ kan pé àwa náà mọ̀ mọ́mọ́ ẹ̀rí pé ó tiẹ̀ wù kó kàwé, àwọn òbí rẹ̀ gan fẹ́ wù kàwé, ṣùgbọ́n àwọn òbí ẹ̀ ò nípa, wọn ò lágbára láti fi ran, tó sì jẹ́ wípé ara àwọn ìjọ kan ní yunifásitì wọn tí wọ́n mọ bọ́n ṣe ń ṣe ọ̀rọ̀ ìrànwọ́ fáwọn yẹn. Àwọn tí ò wá ṣèrànwọ́ yìí tó jẹ́ wípé a sì ń gbọ́ pé torí tọ́pọ̀lọpọ̀ sọ bóyá ó rí bẹ́ẹ̀ bí a kò rí bẹ́ẹ̀ la mo fẹ́ béèrè pé ká bá a tàn mọ́lẹ̀ sí. Àwọn ká tiẹ̀ wípé ẹ bí nǹkan tiẹ̀ fi kọ́ yunifásitì ọ̀hún pé ṣèbí owó ìdámẹ́wàá àwọn ọmọ ìjọ ni, ṣèbí àwọn kan tiẹ̀ máa gbé àwọn owó kan kalẹ̀ lọ́dọọdún pé wọ́n fẹ́ fi kọ́ yunifásitì o, ẹ̀tẹ́nì kọ̀ọ̀kan yóò máa dá ní ọjọ́jọ́ ìsinmi náà máa ń dá nílé ìjọsìn tán tiẹ̀ ní káàdì fún. Ó ní iye tẹ́ bá dá lọ́dún, wọ́n já receipt ẹ̀ fún yín pé iye báyìí ilẹ̀ mi ò fẹ́ dárúkọ torí oríṣiríṣi ìjọ náà ní system tí wọ́n fi ń gbé kalẹ̀ àwọn owó kọ̀ọ̀kan. Lẹ́ẹ̀mọ́ gbọ́ àwọn èdè kọ̀ọ̀kan pé àdákú lówó ṣọ́ọ̀ṣì, àgbàkú làdúà, àdákú lówó ṣọ́ọ̀ṣì. Bó tiẹ̀ jẹ́ wípé mi ì fẹ́ fi bẹ́ẹ̀ fi taratara tẹ̀lé dé ọ̀hún, bó tiẹ̀ jẹ́ pé bó ti rí náà lóòótọ́ náà lẹ́ẹ̀mí náà nu, torí àdáwó dáwó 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 nínú ìjọ, tó sì jẹ́ wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ náà wá gbàgbọ́ pé àwọn owó tí wọ́n ń dá yìí bí ìdá mẹ́wàá, pàápàá jùlọ àwọn ìjọ tó jẹ́ wípé Ọlọ́run ti fààyè gbà, tí wọ́n ti di púpọ̀, tán ti tóbi, tán ní ọ̀gọ̀rọ̀ èrò, Tá àti ẹ̀ lè ka àwọn èrò tí àwọn ọmọ ìjọ wọn tí wọ́n ní. Nígbà wá sọ wá wò pé bí tiẹ̀ ń ṣe 100 náírà ní ìdá mẹ́wàá ẹnì kọ̀ọ̀kan, tá a sì ti rí bí àwọn èèyàn tí ọmọ ìjọ wọn tó ti ń lé bíi mílíọ̀nù, pé tó sì jẹ́ pé bóyá lóṣooṣù wọ́n ti mọ iye tẹ́lẹ̀ yìí jẹ́, pé ó dàbí ẹni pé owó yìí ni wọ́n fi ṣe àgbékalẹ̀ àwọn yunifásitì, tó wá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wá dá tọ́rọ́ kọ́bọ̀ wọn, tó sì jẹ́ wípé aláìní ni wọ́n lọ́pọ̀ ọgbà, tí bí wọ́n ti fi ọkàn wọn balẹ̀ pé àwọn fẹ́ dá iléèwé tiwa lẹ̀ o, tí àwọn ọmọ wa yóò máa lọ, tí wọ́n wá gbé iléèwé ọ̀hún kalẹ̀ tán, yunifásitì ọ̀hún, tó wá jẹ́ wípé àwọn tí ò wá rọ́wọ́ họ rí nínú ìjọ ọ̀hún, tó sì jẹ́ pé ọ̀pọ̀ wọn nínú ìlàágùn wọn díẹ̀ díẹ̀ náà ti mú owó ìdámẹ́wàá ńlẹ̀, náà ti ń sanwó ìdàgbàsókè ìjọ.
Orógun tán tà náà ti mú wá.
Àwọn ọrẹ tá a máa ń gbé kalẹ̀ ni mo ṣàlàyé wọn, owó ìkọ́lé, ọrẹ ìkọ́lé àgbà, ọrẹ ìdàgbàsókè ìjọ, ọrẹ iṣẹ́ kíṣẹ́ Olúwa ó tẹ̀síwájú.
Ọ̀rọ̀ ìkọ́lé. Ọ̀rọ̀ ọjọ́ ìsinmi.
Gbogbo rẹ̀ ní abẹ́ ẹbẹ̀ náà ni ó dàbí gbogbo owó ọ̀nà ni wọ́n kó jọ. Àbí olówó míì tí wọ́n fi ń dá ilé ẹ̀kọ́ ńlẹ̀, ṣé kìí ṣe àwọn owó ọ̀nà fi ń dálẹ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń béèrè wípé ṣe gbogbo wa náà lè fi dá àwọn ilé ẹ̀kọ́ yìí lẹ̀, kí á lóde táwọn ọmọ wa wà láǹfààní láti lọ sílé ẹ̀kọ́ gíga ọ̀hún?
Ẹ ṣé olóòtú, bí ò tiẹ̀ jó wọn náà fi dálẹ̀. Sọfà tó jẹ́ pé ìjọ ló dá ilé ẹ̀kọ́ gíga lẹ̀.
Ilé ẹ̀kọ́ gíga ńlẹ̀, ó yẹ kí gbogbo ọmọ ìjọ lè láǹfààní àti lọ.
Bí ò tiẹ̀ jó wọn náà fi dálẹ̀. Ó yẹ kí ọmọ ìjọ tó bá ní ọmọ tó lè kàwé kó láǹfààní láti wọbẹ̀.
láti wọbẹ̀.
Gbogbo ọmọ kọ́ ló ní capacity, gbogbo ọmọ kọ́ ló ní interest láti kàwé. Gbogbo ọmọ kọ́ ló dẹ̀ ń fi ara jì fún ìwé kíkà. Ṣùgbọ́n mo ní àwọn ọmọ tó bá fara jì tí wọ́n fẹ́ràn láti kàwé, ó yẹ kí ìjọ kó gbárùkù tì wọ́n.
tó bá fara lẹ̀ tó fẹ́ kàwé.
Torí ìdí tá a fi ń dá léèwé sílẹ̀ gangan nìyẹn tẹ́lẹ̀. Pé kí àwọn ọmọ wa ká má lọ ìta, ká má torí pé kò sówó, pé wọ́n fẹ́ àti ká wá jáde lọ́nú ayé, kán wá lọ bọ́ há.
Kán má dìdàkudà, kán má ṣe
Tó là ṣe ń dá. Ṣé mo rí i pé recently báyìí, mo rí i pé àwọn kan báyìí wọn ò fẹ́ kí ẹ̀ mọ́. Bí owó yẹn ti ń dùn mọ́ wọn lẹ́nu ni o, mi ò mọ̀. Bí wọ́n dẹ̀ lose vision yẹn ni. Nítorí pé a rí àwọn school kan báyìí tó wà lọ́wọ́ báyìí tó yẹ pé àlùfáà ìjọ yẹn gan ò lè mọ́ ọmọ lọ́bẹ̀. Èèyàn tó yẹ pásítọ̀ nínú ìjọ lábẹ́ ìjọ yẹn kò lè sọ pé ọmọ òun pé kọ́mọ òun ó lọ́bẹ̀ tí ò bá ti ní owó tán fẹ́ san bẹ̀.
Bẹ́ẹ̀ni. Pé kó lọ kàwé mẹ́.
Tó wá jẹ́ kí ipò tó wá jẹ́ kí ọkàn wọn yẹn pòrúurú nígbà tí ilé ìwé àwọn ìjọsìn tó wá tún wọ́n ju tìjọba.
Tí ìjọba lọ ẹ̀yìn tá à ń sọ gan náà nu tí ntẹ́ni fi ń béèrè nìyẹn.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìjọsìn wọ́n máa ń dá léèwé sílẹ̀ torí pé kán bá lè ran ìjọba lọ́wọ́ ni pé àwọn ọmọ tó bá lówó àti lọ ilé ìjọba ò pé wọ́n lè wá lọ́fẹ̀ẹ́ lọ́dọọdọ̀ tiwa.
Bẹ́ẹ̀ni.
Now ìjọ owó tó wọ́n ń dá pé owó wa ni, owó wa ni, owó yẹn jura. Àwọn kan wà tán máa ń gbówó lẹ̀ tán ni wọ́n fi owó support yẹn rere.
Bẹ́ẹ̀ni, a mọ̀.
Àwọn kan wà ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ní dandan ni kò dá. Àwọn kan gan wọ́n ní káàdì fún wọn tán dẹ̀ ńlá torí pé ìgbàgbọ́ wọn ni pé iṣẹ́ tán ṣe wọ́n ń ṣe fọ́lọ́run ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nígbà tó dẹ̀ tó wá bá wọn ṣe tí iṣẹ́ tán ṣe tó dẹ̀ yọ physical tán rí tán rí tán rí school tán fẹ́ fi kọ́ ṣẹ́yẹ́ tì mí sà pẹ̀lú ojú tí ẹ̀ tí wọn ò bá kò lè sẹ́ni tó lè complain, kò sẹ́ni tán fẹ́ lọ bá ká lọ bá pé à nǹkan tẹ́ ẹ ṣe fún ẹ kò dáa, kò yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀.
Tí wọ́n rí pé iṣẹ́ tó ìta aláfẹ́ ṣe rí, ṣùgbọ́n tó wá di wípé ojú náà fi rí tètè wọn wà bá. Kí ni tẹ́ ń ṣe yìí?
Ṣàǹpé nínú Bíbélì àwọn kan lọ bá wọn Peter pé bẹ́ẹ̀ ṣe pín oúnjẹ yìí kò mọ́ dáa ṣé mọ̀ àti báwọn pé ìkan náà ni wá.
Bẹ́ẹ̀ ni pé àwọn mọ̀ tí kò mọ̀ fẹ́ ṣe déédéé mọ̀, wọ́n mọ̀ tí dàgbẹ́ ti abòjú bọ̀. Ẹ mọ̀ tí fẹ́ ní lẹ́ran méjì ẹran kan mọ̀ lọ.
Wọ́n ti rí pé àwọn ẹ̀yà báyìí máa ń gbẹrẹ méjì.
Àtàwọn agbẹ́ran kan àti ẹ̀rẹ́ran rárá.
Àwọn gan ò tí ẹ kò tí ẹ yọ ẹran fáwọn ọmọ rárá.
Ibẹ̀ làwọn ẹni ẹlẹ́ni.
Wọ́n dẹ̀ lọ bá àwọn ọ̀gá tó wà lókè pátá, wọ́n dẹ̀ tẹ́tí sí wọn.
Ibẹ̀ náà ti dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn pé
Bẹ̀rẹ̀ ti dọ́ àwọn yẹn gan ò mọ̀ pé nǹkan tó rí bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
tó pé tó ń ṣẹlẹ̀ nísàlẹ̀.
Wọ́n dẹ̀ gbọ́, wọ́n dẹ̀ ṣe correction bẹ̀. So bó ti jẹ́ pé ó ti ń rọ̀ lọ́wọ́ báyìí tí àwọn adarí wa nínú ìjọsìn tán bá lè máa tẹ́ sáwọn ènìyàn, bó ti jẹ́ pé kò rọrùn láti ṣe lọ́fẹ̀ẹ́ pápátá.
Bẹ́ẹ̀ ni. Torí wọ́n nílò owó, bẹ́ẹ̀ ni.
Bí wọ́n sọ níbẹ̀rẹ̀, wọ́n máa wọ́n nílò láti lè rọ̀ ní ẹ̀.
Wọ́n á nílò owó láti fi wọ́n sàsanwó oṣù fáwọn òṣìṣẹ́.
Wọ́n yá máa sanwó ìfọ́ òṣìṣẹ́ ẹ̀hẹ̀n àti gbogbo àti wọ́n fẹ́ lọ ẹ̀ṣẹ́ ìbùnmí
Wọ́n sì bí ilé ìwé gan ọ̀bá rẹwà gẹ́ta nífẹ̀ẹ́ tó kọ́ ọmọ rẹ̀ lọ. Ẹ̀ mọ iye owó tá a tiẹ̀ fi ń rọ̀dà tá a fi ń kulé ìwé ni.
ẹ̀hẹ̀n.
Gbogbo àwọn koríko àyíká
Wọ́n tún máa dọ̀dà títì inú iléèwé yẹn.
títí ibẹ̀, wọ́n á sì ní àwọn ẹlẹ́ṣọ́ ààbò bíi security tí ó wà ńbẹ̀ kó wọ́n bá gbogbo àwọn nǹkan iná ọba ní gbogbo ẹ̀ ní tí wọ́n ṣe omi ní gbogbo nǹkan wọ̀nyí ni ó gbà pé kí wọ́n máa náwó àmọ̀ bẹ́ẹ̀.
Ṣé mà gbogbo ẹ̀ ló máa kún bẹ̀. Ṣé mà bẹ́ẹ̀ ni. So nǹkan tá a lè ṣe ni pé mo rí pé àwọn kan báyìí ti wà tí wọn ò jí sọ̀rọ̀ mọ́. Èyí gangan ó pẹ̀lú kan tó wá jẹ́ kí ìwà ìbàjẹ́ kún ìta báyìí despite the fact pé church wà. Nítorí pé àwọn èèyàn fẹ́ máa jára wọn gbà lábẹ́ church, wọ́n wò pé bẹ́ẹ̀ ni pé ṣé ìjọ kò sí ìrànlọ́wọ́ kan tí ìjọ ní ṣe fún wọn ju pé ká máa gba tiwọn. So ibi tí ìjọ ti máa prove ara wọn lélẹ̀ wípé kì í ṣe pé káàkan máa gba tọ́ yín lásán o, A ní ètò fún bó tiẹ̀ jẹ́ pé owó tá a fi ń rán ní yunifásitì pọ̀, síbẹ̀síbẹ̀ a sì rántí yín, a sì ní yín nínú ètò wa. Ìjẹ́ báyìí báyìí nìkan ìmọ̀sán ẹ̀yin tẹ́ bá jọ mọ ojúlówó ọmọ ìjọ, tẹ́ jẹ́ pé ẹ ti gba Kristu ojú ta mọ̀ yín dáadáa, gẹ́gẹ́ bí mo sọ níbẹ̀ lẹ́ẹ̀kan yẹn, kándẹ̀ ṣe bẹ́ẹ̀, á jẹ́ kí ọkàn àwọn èèyàn balẹ̀ díẹ̀ wípé bó ṣe jẹ́ pé owó yẹn pọ̀, ṣùgbọ́n àwọn arábì ní wa létò bí jẹ́ kán tí wọ́n fi yọ kúrò ní owó tá à ń san. Ìyá ọ̀nà tí mo rí pé wọ́n lè gbà nìyẹn. Bí ò bá bí bẹ́ẹ̀ kọ́, a rí pé à ń dá yunifásitì, àwọn èèyàn ti rí ìjọ Ọlọ́run bẹ́ẹ̀ ni pé owó la kàn ń pa báyìí.
Ojú tó ọ̀pọ̀lọpọ̀
ní gbogbo ọ̀nà báyìí, kówó ìṣàmọ̀ wọlé ni. Wọ́n ní business wa, èèyàn kan tí ẹ̀ complain nípa general secretary sọ pé òun náà ní pure water factory tó gbé sábẹ́ ìjọ, gbogbo pure water ẹ̀ báyìí, wọ́n ní ọ̀dọ̀ ẹ̀ ló ń bọ̀. So kò fẹ́ jẹ́ káwọn èèyàn ní confidence nínú ìjọ mọ́ pé ìjọ oníkan tó fẹ́ offer wọn ju pé ká máa gba Síbẹ̀síbẹ̀, bá a ṣe ń sọ, àwọn kan ṣe wà tán ṣe ń ṣe dáadáa tí mo mà tán ṣe dáadáa, tí wọ́n fi àjọ wọn tó wà lè jọ ọmọ jọ wọn tó jẹ́ card carrier, tí wọ́n pẹ́ ní pé faithful member ni, tó yẹ pé báyìí àwọn kan wà náà o, àwọn kan wà tó ń pa àwọn ọlọ́mọ ìjọ tó yẹ pé tí wọ́n kan fẹ́ ju criminal, tí wọ́n wà so smart, wọ́n á ti mọ̀ pé ìjẹ kan wà nínú ìjọba yìí pé ìwọ tó bá jẹ́ member ìjọ yìí pé wọ́n máa ṣe báyìí fún ẹ.
tọwọ́ wọn. Tọwọ́ wọn.
Wọ́n á sáré wá forúkọ sí àwọn náà, wọ́n máa wọlé wòde bẹ́ẹ̀ pé
Bẹ́ẹ̀ pé tòótọ́ pé àwọn náà wà lójú
ọ̀nà. Ẹ̀ wọ́n náà sọ pé káwọn náà lè lọ school ọ̀fẹ́, ọ̀kan lè ní benefit àwọn yẹn. So gbogbo yìí náà, because gbogbo yìí náà wà nínú.
Àwọn eléyìí ní issue tó yẹ kí a mẹ́nu kékan kí àwọn adarí ìjọ gan ó jókòó.
Ẹ̀mí ẹ̀hẹ́n, so ká mọ àwọn tó ní Kristi gangan. Nígbà tá a kàbẹ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní àwọn tí wọ́n gba Jésù, gbogbo wọn wà ní ìṣọ̀kan. Nígbà yẹn gan, nígbà tí Pétérù wàásù tán, wọ́n tún bèrè lọ́wọ́ Jésù, Pétérù pé kí ni kí àwa ṣe?
Ṣe bẹ́ẹ̀ ni.
Pétérù tí wàá sọ fún ọ pé báyìí báyìí ni.
Nǹkan báyìí ni ẹ ṣe bẹ́ẹ̀.
Pé táyé tí mo fẹ́ káwa ọmọ ìjọ gan ni wípé àwa tá bá ti gba Kristi ní tòótọ́, tá bá ti ń lọ ìjọ Ọlọ́run, ká mọ ọ̀rọ̀ pọ̀ pé kí ni kí àwa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló yẹ pé èròǹgbà wípé kí ni ìjọ ìfẹ́ ṣe fún mi ni wọ́n wò. So wọn kì í rí mistake ìjọ, wọ́n ti sáré grab ẹ̀ pé ṣe mo rò pé ìjọ ìmọ̀ tiẹ̀ lè wọ́n so nǹkan.
Wọ́n ṣe
So wọ́n pẹ́ kí ọmọ Ọlọ́run tòótọ́ kó tó complain nípa ìjọ, torí pé òun náà mọ̀ pé kí ni ipa tó yẹ kó ń kó tí ìjọ fi mọ tẹ̀síwájú.
Kí ló fẹ́ ṣe fún ìjọ, bẹ́ẹ̀ ni, kí ló fẹ́ ṣe fọ́lọ́run Kì í ṣe pé kí ni ìjọ fẹ́ ṣe fún
So bó ṣe wà lórí àwọn adarí ló ṣe wà lọ́wọ́ àwọn tó sọ pé àwọn ọmọ ìjọ.
Ló wà lọ́dọ̀ Bẹ́ẹ̀ ni.
Tó ṣé lóòótọ́ ló jẹ́ ọmọ Kristi? Ṣé kìí ṣe pé ọmọ ìjọ lásán làsàn ni ẹ́?
Ṣé kìí ṣe pé wọ́n kàn sáà retí pé kíjọ ṣe fún
Tí ọkàn retí pé kíjọ ṣe fún ọ. Ìwọ tó bá jẹ́ ọmọ lẹ́yìn Jésù, jójó ọmọ lẹ́yìn Kristi gangan gangan, wàá máa ronú pé bí ìjọ ṣe bó ṣe máa ṣe fún ìjọ yàrá bí iṣẹ́ Ọlọ́run bí Ọlọ́run iṣẹ́ Ọlọ́run ṣe máa tẹ̀síwájú.
Bí ìjọ á ṣe máa dàgbàsókè, bí iṣẹ́ Ọlọ́run á ṣe máa
Ibẹ̀ ni Ọlọ́run ti máa rántí èèyàn.
Láì Pé bóyá wọ́n tiẹ̀ fún wọ́n reward àbá reward Ṣé àwọn ṣe tiẹ̀?
Bẹ́ẹ̀ sà. Ṣé o pé a rí àwọn tó wà ní ìjọ ńlá báyìí tí wọ́n dá yunifásitì sílẹ̀, tí wọ́n lówó rán ọmọ school, tọ́mọ ọmọ dẹ̀ lọ school, tí wọ́n lówó yunifásitì ọmọ, tí wọ́n lówó, tọ́lọ́ dẹ̀ ràn wọ́n lọ́wọ́, tọmọ dẹ̀ lọ́wọ́ yunifásitì ṣọ́ọ̀ṣì yẹn. Nítorí pé Ọlọ́run wọ ọkàn, ó rí, ó ní kò tètè kọ́ ṣe tèmi náà ni. So mo fẹ́ tá a bá gbéyàwó láàrin ọmọ ìjọ, ká tún gá láàrin adarí, ká tún gbèrò sọ́dọ̀ ọmọ ìjọ. Mi ò fẹ́ ká fi ìgbẹ́kẹ̀lé wa sí àwọn adarí pé ìjọ yìí pé nǹkan báyìí ló fẹ́ ṣe fún mi. Tá a bá ti bá wọn sọ tẹ́lẹ̀ pé ìwọ máa ṣe ti Ọlọ́run, kó dẹ̀ fọkàn sọ́dọ̀ Ọlọ́run náà, ká máa rẹ pé Olúwa, ọmọ mi lélẹ̀, mo ti ń ṣe tiẹ̀, mo fẹ́ kó wọ yunifásitì náà. Ẹ̀ dẹ̀ rí pé àárí bí Ọlọ́run ṣe máa ṣe tí ọmọ ti ọ̀pọ̀lọpọ̀ ló wà bẹ́ẹ̀ tí wọn ò ní kọ́bọ̀, tọmọdé lọ yunifásitì, tí ẹ pé adarí ìjọ dẹ̀ máa rántí wọn, àwọn tó jẹ́ kọ́ tó dẹ̀ wọ́n pé, ah, lágbèjọ ọkọ tó ti ń ah ah, báwo lọmọ yìí, níbo ló, ah, ok, kó máa bọ̀. Ṣùgbọ́n wọ́n ní ènìyàn ń wo ojú, Ọlọ́run wo ọkàn.
Ọlọ́run wo ọkàn.
Pétérù pẹjapẹja ni, Luke dókítà ni, Paul lọ́ọ̀yà ni. Gbogbo wọn wà níbì kan náà, kò sì sí èdè àìyedè láàrin wọn. Olúwa kó dẹ̀, kò sẹ́ni tó ti complain rí pé ebi ń pa òun. Kò sẹ́ni tó sọ pé òun ò achieve aim òun rí. Why? Nítorí pé gbogbo wọn ní focus kan. Focus ni pé ìjọba ọ̀run yìí ni.
Gbogbo àjọ lọ́jọba
Gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run àti school tá a dálẹ̀, tí focus wa bá jẹ́ pé ìjọba ọ̀run yìí ni, ẹ rí i pé Ọlọ́run á lè máa ṣe Gbogbo nǹkan á wá máa ṣiṣẹ́ pọ̀ fún rere.
Fúnra ni ó máa rìn, ni ó máa ṣiṣẹ́.
Kò ní sí kàn. Ṣùgbọ́n lára àwọn ọmọ ìjọ wa gan, criminals pọ̀ ńbẹ̀ tí wọ́n kàn jẹ́ ọmọ ìjọ, wọ́n máa Ọlọ́run ní wọn ní program ẹ̀. So àwa máa tàbùkù bá ìjọba ni pé ìjọ ní ò rántí wọn.
Níwà òun gan ni ò sí nínú ètò Ọlọ́run.
Kò sínú ètò Ọlọ́run, ṣùgbọ́n ìjọ kan wáyé kọ́ ọlọ́mọ pé Eléyìí kan sáré wọlé ni.
Àsáwọ̀ lásán ni.
Kò sí lára àwọn tí o so bó ṣe ń ṣẹlẹ̀, ṣùgbọ́n tó bá nìkan tó ṣe, wọ́n máa dárúkọ ìjọ pé ìjọba ìbáyìí ní ilẹ̀ lọ tí wọ́n lè take care pé wọ́n ò ní mọ ìpìlẹ̀.
Wọn mọ̀ ìpínlẹ̀ pé léyìí gan ò tiẹ̀ dúró lójú ọ̀nà eléyìí.
pé lè gan òtí ẹ̀dúró lójú ọ̀nà. So nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ nìyẹn.
Ẹ ṣé púpọ̀, olùṣọ́àgùtàn, torí àkókò wa. Láàárín ìṣẹ́jú kan, mo fẹ́ kí ẹ bá mi gba àwọn olùdásílẹ̀ iléèwé, pàápàá jùlọ àwọn adarí ìjọ Ọlọ́run tí wọ́n ní ilé ẹ̀kọ́ gíga lámọ̀ràn kan. Kí làmọ̀ràn ó ní pé gẹ́gẹ́ bí ìbéèrè tí arákùnrin tí ó fi ránṣẹ́ yẹn, olùṣọ́àgùtàn Stephen Arówójọbẹ̀, ó wí pé ó pé ṣé torí owó ni àti yanjú eléyìí, ó wá ní tàbí láti dáàbò bo àwọn ọmọ wa kúrò nínú ìṣe ti ayé. Mo wá wò ó dáadáa nínú àwọn research díẹ̀díẹ̀ tí mo ṣe nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ènìyàn tí mo gbọ́ ni wípé púpọ̀ gan nínú àwọn iléèwé tí a sọ pé ti yunifásitì Kìrìsìtẹ́nì, àwọn ọmọ bẹ̀ gan, ọ̀pọ̀lọpọ̀ wọn gan ló dàbẹ́ ni wípé àwọn ìwàkiwà tá a torí ẹ̀ sọ pé à ń dáàbò bò wọ́n pé ká má bàa hùwà ti ayé, ó wá wà lára wọn dégbé à ń gbọ́ pé àwọn kan náà ṣẹgbẹ́ òkùnkùn, pé àwọn kan ń lo oògùn olóró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ti àwọn Kìrìsìtẹ́nì.
Ǹjẹ́ ó yẹ ká lè ríru eléyìí ní àwùjọ Kìrìsìtẹ́nì bí? Bí a bá lè rí eléyìí nínú àwọn ilé ẹ̀kọ́, kì í ṣe gbogbo wọn, kì í ṣe gbogbo àwọn ilé ẹ̀kọ́ gíga wọn, ṣùgbọ́n ṣe mọ̀ wípé bí nǹkan bá jọ́gọ́rùn, bí a bá ti rẹ́ ẹyọ kan bẹ̀ tó tọ́, ó ti fẹ́ tàbùkù bá gbogbo àwọn 99 ọ̀hún tó kù. Torí náà, ẹ̀ka bá ń gbà wọ́n ní àmọ̀ràn láàárín ìṣẹ́jú kan, ọ̀nà àgbà ṣe àfọ̀mọ́ àárín òun tí ó fi jẹ́ wípé èròǹgbà tá torí rẹ̀ gbé iléèwé torí gẹ́gẹ́ bí ẹ ṣe sọ́lẹ̀ kan pé ká lè rí àwòrán Kristi lára àwọn ọmọ wa la ṣe gbé ẹ̀kọ́ ti Kìrìsìtẹ́nì, ilé ẹ̀kọ́ ti Kìrìsìtẹ́nì kalẹ̀, pé káwọn ilé kí wọ́n lè jẹ́ aláwòkọ́ṣe fún àwọn ènìyàn tó kù, pé bí ènìyàn ṣe ń gbégbé ayé tó dáa rèé, ìgbé ayé tó dáa jù láyé òun náà ni ìgbé ayé Kìrìsìtẹ́nì, pé ìgbé ayé ìfẹ́ àti àlàáfíà, ìgbé ayé tí ó fi ògo fún Ọlọ́run, ìgbé ayé tí Ọlọ́run gangan pàápàá fọwọ́ rẹ̀ ń sọ̀yà pé eléyìí ni àyànfẹ́ ọmọ mi. Ẹ bá ń gbà wọ́n ní àmọ̀ràn bí wọ́n ṣe ṣe àárín òun tí ìgbé ayé Kìrìsìtẹ́nì òun tí ó fi tí àwòrán Kristi tí ó fi hàn lára àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga òun.
Ẹ ṣé, olóòtú. Ìmọ̀ràn mi sí àwùjọ ni wípé, àti sí àwọn tó ń dá àwọn ìjọ tó ń dá yunifásitì Kìrìsìtẹ́nì sílẹ̀ ni wípé ẹni àwọn tá a gbà síṣẹ́ ṣe pàtàkì. Tá a bá fẹ́ gba àwọn lecturers àbí àwọn tó wà in charge ní yunifásitì yẹn, a gbọ́dọ̀ rí pé àwọn tó ti bàlágà, tó jójúlówó ọmọ Ọlọ́run, tí wọ́n ti lẹ́kọ̀ọ́, tí wọ́n lè kọ́ ni, tí ìgbé ayé wọn wúyàn, tí ìgbé ayé wọn fi ìgbé ayé Jésù Kristi hàn.
Tí kì í ṣe pé ẹ̀kọ́ ti ìwé yẹn nìkan làwọn mọ̀.
Tí kì í ṣe pé ẹ̀kọ́ tìwé nìkan náà ní.
Wọ́n gbọ́dọ̀ ní ẹ̀kọ́.
Criteria tó gbọ́dọ̀ fi máa gba àwọn èèyàn sí yunifásitì Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ yàtọ̀ sí ti ayé. Number one tán kọ́ ọmọ ẹni pé ọmọ ẹni jẹ́ àtúnbí nítòótọ́, ó sì lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó lè kọ́ ọmọ, ó sì gbé ìgbé ayé tó máa ń wú èèyàn tí ọmọ á lè rí kọ́ lára ẹ̀. Torí pé yunifásitì kì í ṣe àwọn Kìrìsìtẹ́nì kan náà máa gbà síbẹ̀ o. Àwọn kan lè wá láti ta, àwọn kan gan lè jẹ́ ẹlẹ́ṣẹ̀ paraku tán lè wọlé. Wọ́n bá tiẹ̀ wọlé gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, kò yẹ kán jáde gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀.
Jẹ́ bí ẹlẹ́ṣẹ̀.
Ó yẹ kán wọlé, tá bá ti ń dé 200 level, kí láìpọ́n ti máa yàtọ̀. Ibi tó ṣe nǹkan tó dẹ̀ jẹ́ máa jẹ́ kó yàtọ̀ ni pé àwọn olùkọ́ tẹ́ gbà síbẹ̀, àwọn gan ló máa ṣiṣẹ́ yẹn. Tá a bá gba olùkọ́ tó tọ́, tó yẹ pé ọgbọ́n orí nìkan la fi gba olùkọ́, àkàrẹ̀ pé ìgbé ayé àwọn tó gbé tó lọ yunifásitì máa tó wọn gan tó máa burú ju tàwọn tó ń lọ sí ayé lọ. Àwọn tá a bá fẹ́ gbà síṣẹ́ nínú ilé ẹ̀kọ́ yìí kan jẹ́ ẹni tó ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n á lè fi bá ṣe ń kọ́ ní ẹ̀kọ́ ti ìwé ti ayé, ká tó wọn fi ọgbọ́n náà, ká tó wọn fi kọ́ wọn ní ti ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n á dẹ̀ máa ní time tó yẹ pé wọ́n á máa ní time prayer fún wọn, wọ́n á dẹ̀ ní time Bible study lọ́tọ̀ fún wọn. Tó wọ́n á ti ní èròǹgbà yẹn wípé a fẹ́ kí number one goal wa ni pé kí àwọn ẹni kí wọ́n jáde nínú yunifásitì wa ní ẹ̀dá tuntun. A fẹ́ kán jáde padà bí wọ́n ṣe wọlé. Nǹkan tó yẹ ká ní gẹ́gẹ́ bí ọ̀nà nǹkan tó lè ràn wá lọ́wọ́, tó lè fọ society wa mọ́ nìyẹn. Nǹkan tí Ọlọ́run lè fi dùn wípé lóòótọ́ ilé ẹ̀kọ́ tẹ dá sílẹ̀ nítorí tèmi ni. Nítorí pé mo lọ, mo rí ẹnìkan lọ́jọ́ kan báyìí, mo kàn ọmọ pásítọ̀ lẹ́ni yẹn, ọmọ bàbá ẹ̀ pásítọ̀, bàbá ẹ̀ gan dá ìjọ lẹ̀. Ó ń gbọ́ ó kó earpiece sétí. Obìnrin ni bí àpò ṣáà ń jó. Mo wá bá sọ̀rọ̀, mo pè é, kò gbọ́ mi ká. Ó dẹ̀ wà ń tòsí mi, mo kàn yẹ ọ earpiece lẹ̀, mo kàn tí bọ́ etí.
Ilé etí rẹ̀.
Tẹ́ wá wo orí tó ń gbọ́ lórí kinní, kò ṣeé sọ.
Ọmọ olùṣọ́ àgùntàn.
Ọmọ olùṣọ́ kò kí kó earrings. Ó kókó ó yà mí lọ́jọ́ pé ẹ́ mo pè tí mo pè jókòó mọ̀ ní tí mo bá sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀.
So ọ̀pọ̀lọpọ̀ ló wà bẹ́ẹ̀ tí wọ́n nílò ẹni tá a máa ma àwọn táwọn fẹ́ gbà síṣẹ́ nílé ẹ̀kọ́ Kìrìsìtẹ́nì.
Ẹ bá sì rí lójú láì fi earring sí tí
Kò wọ́n yẹn rí, wọ́n máa ṣe choir leader ní gbogbo ẹ̀, ṣé mà
Ṣùgbọ́n tí sì rà ń gbọ́ lábẹ́lẹ̀.
Ìyẹn tó lẹ̀ ń gbọ́ lábẹ́lẹ̀. So a ní
Níta sì ń gbọ́ sí níṣẹ́ ṣe o nínú ayé wa. Ó gan ni ó fi hàn irú ìgbé ayé tá a máa gbé, ìsọ̀rọ̀ sí wa, ìwà sí wa, tó ní tá à ń gbọ́ ó ṣe pàtàkì.
Sọ̀rọ̀ sí wa.
Bíbélì tiẹ̀ já mọ̀, ó ní báwo ni ìgbàgbọ́ ṣe wá? Ó ní ó ń wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. So tó bá ti wá jẹ́ pé gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ èṣù lèèyàn ń gbọ́, ẹni pé ìgbàgbọ́ tèṣù ni ó ní, ní ti èṣù náà ni ó máa ṣe. So tí ìgbàgbọ́ tọ́lọ́ wá jẹ́ pé gbígbọ́ àti gbígbọ́ ti ọ̀rọ̀ Ọlọ́run ni, á jẹ́ wípé gbígbọ́ ó ní ṣe pàtàkì pẹ̀lú ìgbàgbọ́ wa.
Pẹ̀lú ìgbàgbọ́ wa. So irú social media, ó yẹ kí mentor, kí àwọn lecturers wà sọ kó jẹ́ mentor fún àwọn ọmọ yẹn. Ibi kò kàn wọlé ẹ̀kọ́ lásán, kó kàn kọ́ wọn rárá. A nígbọ́ a ní àti máa mentor àwọn ọmọ yẹn. Ìgbà la tó lè pé a ṣe àṣeyege nínú iṣẹ́ tá a fẹ́ ṣe. Ìyẹn la fi mọ̀ pé ìjọ school ìjọ Ọlọ́run yàtọ̀ sí ti ayé. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ kàn rí pé a kàn ń gbó àti pé gbogbo school ló ní report tán máa ń give. Ó lè jẹ́ annual report, ó lè jẹ́ monthly report. Ǹjẹ́ a máa ń give report nípa àwọn tí wọ́n tó wà converted lára àwọn tó wọlé sí school wa?
Bí a ti rí pé ìgbé ayé lágbájá yí padà.
Káyọ̀ pé teacher kọ̀ọ̀kan Ẹ lecturer kọ̀ọ̀kan ó yẹ kí report wẹ́ o, kí ni report? Àti rí report nípa performance, academic performance now, nípa Spiritual performance ńkọ́?
What about their spiritual performance?
Tí report yẹn bá wà, tó bá ń wà bẹ́ẹ̀, á jẹ́ kí àwọn lecturers, àwọn ọ̀gá ìgbà máa sáré pé wọ́n ní láti rí i pé kì í eléyìí kò ṣe ọmọdé.
Gbogbo ẹ̀ la gbọ́dọ̀ ṣe, the moral report, spiritual report and academic report.
Tí yẹn bá ń wáyé, á máa jẹ́ ìjánu, á jẹ́ gẹ́gẹ́ bí ìjánu fún àwọn ọmọ yẹn. Kọ̀ọ̀kan dẹ̀ tó máa fún award, fún ọ ní award àwọn ẹ̀ tó bá tún ìwúrí tó bá ṣe dáadáa nípa spiritual kìíní, tó dẹ̀ tó ọmọ lúwàbí dáadáa.
Ìwúrí tabarẹ́ mọ tó ṣe dáadáa tó wọṣọ dáadáa, tó dress decently. Pé àmọ́ wọ́n gbà àtẹ̀tújáwò kan ṣe fẹ́ lómi pé ah, ẹni tó múra dáadáa bí ọmọ Ọlọ́run yìí, ó tún wọ́n award ẹ̀. Ọmọ yìí tó ṣe dáadáa nínú ẹ̀kọ́ rẹ̀ tó yẹ kí nìkan wọ́n wà ọ̀rọ̀ míì torí àkókò ni ọjọ́ míì á máa sọ dáadáa, torí àwọn ìjọba wa àtàwọn olórí nǹkan kan ìwọ́n ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Bóyá tí Kìrìsìtẹ́nì bá lè tí ìjọba kùnà láti ṣe, bí táwọn adarí Kìrìsìtẹ́nì bá ṣe, bóyá yóò lè jẹ́ àwòkọ́ṣe fún àwọn ìjọba náà, torí ààrẹ káàkiri nígbà ọmọ bá ṣe dáadáa tó ní first class jáde, nígbà wọn fẹ́ fún ní ẹ̀bùn tán ní níbi tán ti ń ṣe ayẹyẹ ìsìnlú wọn jáde, pé wọ́n ṣayẹyẹ pé a ti sin orílẹ̀-èdè wa fún ọdún kan, tó máa ń pè ní POP wọn tí wọ́n ṣe lẹ́nu ọjọ́ 3 yìí, la gbọ́ pé ẹnìkan tán ló ṣe dáadáa tó tiẹ̀ mú grade dáadáa jáde nílé ìwé, wọ́n wá sì wà ní àwọn wọ́n fẹ́ ṣe kóríyá fún, wọ́n fẹ́ fún ní nǹkan òwúrí náà, wọ́n á fún lẹ́gbẹ̀rún náírà 2, 2,000 náírà, pé ₦2,000, pé ó ṣe dáadáa. Ńgbà sì lọ́wọ́ kan tán lọ bí ètò wọ́n wọṣọ ìwò ìfẹ́ dárúkọ lórí ètò, ẹ ti mọ àwọn ètò ń dáadáa pé à ó gbégbá orókè, ẹ máa gbọ́ mílíọ̀nù 22, 18 náírà.
Tí wọ́n lè rí òhò dáadáa.
Tó lè rí òhò dáadáa. Tá a sì rí gómìnà ìpínlẹ̀ kan tó sọ pé irú ẹni bẹ́ẹ̀ tó jáde wá láti irú prógráàmù yẹn, tó lóun sọ di àbásádọ̀ fáwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ rẹ̀, tó fún ní ilé ìwé, tó fún nílé ìgbé, tí ń fún lówó tùlùtùlù. Ṣùgbọ́n àwọn ọmọ tán kàwé tán ṣe dáadáa, so èyí ni wípé wọ́n já mọ̀ wípé kò tiẹ̀ sí èrè fún iṣẹ́ takuntakun mọ́, kò sérè pé èèyàn jọmọlúwàbí mọ́, pé kò sì yẹ ó rí bẹ́ẹ̀. Èmi ń bẹ̀ yín, ẹ̀yin ọmọ, mò ń bẹ̀ yín, ẹ̀yin òbí, gbogbo stakeholders, gbogbo ẹni tí gbogbo ọ̀rọ̀ yìí kàn, pé èrè wà fún iṣẹ́ takuntakun o, èrè wà fún jíjẹ́ ọmọlúwàbí o. Ẹ̀yin adarí ẹ̀sìn, pàápàá jùlọ ní Christian fold, ẹ̀yin agboolé ìgbàgbọ́, ẹ dákun, ẹ jẹ́ kí a ṣe eléyìí kó lè jẹ́ àwòkọ́ṣe rere fún gbogbo àwọn other stakeholders tó kàn, káwọn náà lè kẹ́kọ̀ọ́ pé èrè wà fún ká ṣe dáadáa, èrè wà pé ká ṣọ jẹ́ ọmọlúwàbí, èrè wà kí a jẹ́ ọmọ Ọlọ́run, èrè wà pé kí èèyàn wọṣọ dáadáa, èrè ẹjá ṣe kóríyá fún ìlú àwọn èèyàn bẹ́ẹ̀. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ẹ ṣé, olùṣọ́ àgùntàn, pé a pè yín lórí ètò tẹ̀sí jẹ́ wa fún ti tòní. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ àwọn fa ọ̀nà fún náà ni ò jẹ́. Ó wù mí kí a máa sọ̀rọ̀ yìí lọ síwájú àti síwájú sí, àmọ́ àkókò tí kó wa ní papámara. A sì lérò pé ọlọ́jọ́ mi, ọjọ́ rí náà, bàbá tó pè yín ẹ pẹ̀lú oore ọ̀fẹ́ Kristi pẹ́ tó jẹ́ wa náà lórí ètò.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé púpọ̀. Olùṣọ́ àgùntàn Henry Akínsẹ̀yìnwá náà lẹ lórí ọ̀fẹ́ láti máa wò lójú mọ́ màwòrán yín ní abala kejì tá pè ní ọ̀rọ̀ tó ń lọ lágboolé ìgbàgbọ́, ní tí a sì mú wá sí etí ìgbọ́ yín àti sójú ìwòran yín ni a pè ní pé kí lè ròǹgbà tí wọ́n fi gbé àwọn ilé ẹ̀kọ́ gíga kalẹ̀, gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹnìkan tí ó fi ṣọwọ́ sí wa tó sì ní ká bá àwọn tàn mọ́lẹ̀ sí lórí ètò, pé ṣé torí owó ni àwọn adarí ilé ìjọsìn ni wọ́n ṣe gbé àwọn yunifásitì ọ̀hún kalẹ̀ ni, tàbí láti dáàbò bo àwọn ọmọ wa kúrò nínú ìṣe ti ayé? A sì ti jẹ́ á mọ̀ pé kí wọ́n lè dáàbò bo àwọn ọmọ wa ní ká lè rí àwòrán Kristi Lára wọn ní gbogbo ibi tí wọ́n bá dé ni. So gbogbo ibi tí kùdìẹ̀kudiẹ wà náà ni a ti ṣàlàyé rẹ̀, kí àwọn adarí ọ̀hún kan sì bá wa bójútó, kán bá wa mú kùdìẹ̀kudiẹ kúrò, kí gbogbo ẹ̀ kí ó sì kí ó dá, kí ó dúró bó ṣe yẹ kí orí. Àdúrà wa ni wípé Ọlọ́run yóò máa ran ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Bẹ́yìn bá wá fẹ́ dá sétò àti abala àkọ́kọ́ àti abala kejì tí a mú wá lónìí, bóyá lóhùn kankan tó kọ ẹ̀yin náà lóminú tẹ́ fẹ́ fi léde, tàbí tí ẹ fẹ́ pàkíyèsí wa sí, tàbí tẹ́yin náà bóyá ta lè táwọn ilé ìbò tí onígẹ̀ẹ́sì ń pè ní contribution, orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú móhùnmáwòrán yín, yálà ní WhatsApp ní tàbí tí àtẹ̀jíṣẹ́ ni, ẹ tẹ̀jíṣẹ́. Bí oore ọ̀fẹ́ bá wà lọ́sẹ̀ tó ń bọ̀ náà, àtúbà yín fi léde. Ẹ jẹ́ ń dókè lọ́hùn náà, torí pé abala kó tẹ̀ torí pé ń dókè lọ́hùn. Ní ọ̀sẹ̀ tí ó kọjá, mo fi ìbéèrè kan náà ránṣẹ́ sí yín ní abala tí a pè ní ìdánwò ìmọ̀ Bíbélì. Àwọn ìbéèrè tí a sì mú wá fún yín náà la pè wípé mo béèrè pé kí ni ọmọ mélòó gan ni Jóòbù bí lápapọ̀? Bí mo ti béèrè náà nu, ọmọ mélòó ni Jóòbù bí lápapọ̀? Ẹni wípé mo lo èdè lápapọ̀ lẹ́yìn rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ wọlé, ṣùgbọ́n tó jẹ́ wípé ìwọ̀nba èèyàn díẹ̀ péréte ni wọ́n gba ìbéèrè ọ̀hún. Púpọ̀ nú àwọn tí wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ wọlé náà ni wọ́n sọ wípé 10, ọmọ 10, ọmọ 10, gẹ́gẹ́ bí a ti rí wíkà. Ṣùgbọ́n wọ́n ti gbàgbé wípé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni Jóòbù bí ọmọ 10. Àwọn mo ṣe lo èdè lápapọ̀ pé ọmọ mélòó gan ni Jóòbù bí lápapọ̀. Àwọn tí àwọn questionnaire tí wọ́n fi ń já àwọn èèyàn díẹ̀ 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 lẹ́ẹ̀mí, ẹ jẹ́ kí a farabalẹ̀ máa gbọ́ ìbéèrè ọ̀hún dáadáa, kí a sì mọ bí a ṣe máa dáhùn rẹ̀. Lápapọ̀ ó jẹ́ 20, tòró kọ́kọ́ bí ọmọ 10, àwọn 10 àkọ́kọ́ kú kó tó di wípé Ọlọ́run tún wá dá lóńgbà tó dákú lọ rẹ̀ padà, ó tún bí 10 mìíràn. Ìdáhùn sí ìbéèrè ọ̀hún sọ wípé 20 ni o ní àrí àkọsílẹ̀ rẹ̀ pé Jóòbù bí nínú ìwé mímọ́. Àwọn èèyàn tó fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ wọ́n pọ̀ dáadáa. Ẹ kàn jẹ́ ń dárúkọ àwọn èèyàn díẹ̀ tí wọ́n ta àtẹ̀jíṣẹ́ wọlé tí wọ́n sì gbà, pàápàá jùlọ àwọn tí wọ́n gbà. Joshua láti Ìsànlú ní ìpínlẹ̀ Kogi, wọ́n gbà. So mo sì ti fi ẹ̀bùn wọn àti fi ránṣẹ́ sí wọn lọ́wọ́lọ́wọ́ bí wọ́n ti ń wò wáyé. Olúwafẹ́mi Ọmọtọ́ṣọ́ láti Àbújá, ẹ̀yin ò gbà, ẹ̀tẹ̀ ààrẹ àtẹ̀jíṣẹ́ yín. Bẹ́ẹ̀ náà la rí àtẹ̀jíṣẹ́ láti Ìwó Ọ̀ṣun, ẹ̀ forúkọ yín léde láti Ìwó Ọ̀ṣun, ẹ gbà. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín n ò ní lè pè síta, MTN bí ẹ ti ń wò mí lọ́wọ́lọ́wọ́ ìbáyìí, mo mọ̀ pé ẹ̀bùn yín ti dọ́wọ́ yín. Bẹ́ẹ̀ náà ni Pastor Mike Aṣáolú láti Òmù-Àrán nípínlẹ̀ Kwara, àwọn náà gbà tí a sì ti fi ẹ̀bùn yín náà ránṣẹ́ sí yín. Bẹ́ẹ̀ náà ni ẹnìkan tí ò lórúkọ tí ò sì mú location, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run a kàn fi àánú fún yín ní ẹ̀bùn ní ti ọ̀sẹ̀ yìí ni. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀ kò ní sí oore ọ̀fẹ́ bẹ́ẹ̀. Mo máa ń wí fún yín pé orúkọ yín, ibi tí ẹ ti ń ta àtẹ̀jíṣẹ́ àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń lò, ẹ jẹ́ á mọ̀. Ẹ̀yẹn network tẹ́ ń lò, bí Glo ní bí MTN ni, ẹ jẹ́ á mọ̀. Eléyìí náà ló wà lára criteria tá a fi ń máa mú àwọn èèyàn tí wọ́n bá gba ẹ̀bùn wa. Bẹ́ẹ̀ náà ni Mrs Hasan látàkùrẹ́, àwọn náà tẹ ẹ̀bùn wọlé, wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ wọlé, ara àtẹ̀jíṣẹ́ yín, àmọ́ ẹ̀yin náà ò gbà á. Gbogbo àwọn tí wọ́n gba ìbéèrè wa náà ni a ti fi ẹ̀bùn wọn ránṣẹ́ sí yín. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà. Nígbà tí wọ́n bá fi padà dé, ìrere náà ni ó máa gorí afẹ́fẹ́. Lẹ́yìn ìgbà tí a bá sì gbọ́ ìrere tán, ìrere náà tán ni wọ́n wàá fi ìbéèrè ti ọ̀sẹ̀ yìí ni wọ́n wàá jù síta fún yín kẹ́ máa múra sílẹ̀. Ẹ má yí kúrò mẹ́, mò ń padà bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.